Ẹ jẹ́ á kíra wa, ká kíra wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ á bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa pa pa, Yorùbá dé dé dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó gbàgbẹ́rẹ́. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó gbàgbẹ́rẹ́. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tiwọn lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tá fi ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
A ga jù wọ́n lọ.
O.
Òkè la ó máa wà o.
Ọmọsí Global kóre wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba. Orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká báni ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká báni kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yàrá, ẹ ṣeun, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ ti wò wá. Mo kí yín. Ẹ jẹ́ wá sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́nìí. Àwọn tèmi ní Nàìjíríà, àwọn ni mo fẹ́ kí. Mo kí yín o, bẹ̀rẹ̀ láti ìlú Èkó. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ńbẹ̀. Mo kí ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá ti Àwórì, mo kí yín. Mo kí ẹ̀yin Yorùbá Ẹ̀gbá, mo kí gbogbo yín. Mo kí gbogbo Yorùbá nìbàdàn pátápátá, Ìbàdàn Mẹ̀sì Ọ̀gọ́lé Olúyọ̀lé, mo kí yín o wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ̀yin tèmi nílùú Ẹ̀gbá, Ẹ̀gbá mọ Lísàbí, mo kí gbogbo yín. Mo wá lọ sà, mo lọ sọ́yọ́, Ọ̀yọ́ Mèsì, Ọ̀yọ́ Mèsì Ọ̀gọ̀, mo kí yín o. Ẹ̀yin tèmi, ẹ̀yin Yorùbá Ọ̀yọ́, mo kí yín délé bàbá wa Aláàfin Ọmọládé ládé ládé Aláàfin Ọ̀ládé adé aládùúgbò lágbàlá, mo kí yín o. Gbogbo ẹ̀yin Ọ̀yọ́ lápapọ̀, Ọ̀yọ́ Ìgbòho ni o, Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ tuntun àtọ̀yọ́ àtijọ́, gbogbo yín ni mo kí papọ̀. Mo wá kọjá sí àwọn Ògbómọ̀ṣọ́, ibi tán ti ń jẹ ká tán ti ń tán tún mú nǹkan yan gan lé, mo kí yín. Wọ́n ní ogun òjàjà àkókò wọn lÓgbómọ̀ṣọ́, mo kí yín o. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tẹ́ ń fẹ́ràn Ọmọlúkà ní gbogbo agbègbè yìí nílùú Ìwó, mo kí yín, gbogbo yín lẹ̀ ń pè wá. Ká wá kọjá sí Ọ̀ṣun, gbogbo ẹ̀yin tí a ní Òṣogbo Òròkì, mo kí gbogbo yín. Gbogbo ẹ̀yin tèmi lọ́ọ́lẹ́ṣà, mo mà tiẹ̀ dẹ̀ kí yín, ẹ kú bí ti ń lọ o. Ìyín tèmi lúlẹ́ṣà ẹ ò tó fi dé Ìjẹ̀bú-Jẹ̀ṣà, tó fi dé gbogbo àwọn Ọbọ̀kún orí adé, gbogbo yín mo kí. Mo wá kọjá sékìtì, mo kí gbogbo àwọn tèmi lẹ́kìtì pátápátá. Ìyanra ìyanra o Èkìtì kété, ìyanra o ìyanra o Èkìtì kété, Orísun ọgbọ́n, orísun ìmọ̀ tó yé. Mo kí yín, ẹ̀yin tèmi lẹ́kìtì kété. Mo lọ sí Kwara, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tó wà ńbẹ̀, bẹ̀rẹ̀ láti Jẹ́bà tó fi dá Pàdó, tó fi dé Bòdè Ṣáàdù, tó fi dé Ṣàó, tó fi wá sí Ìlọrin fúnra ẹ̀, tó fi dé Òró, tó fi dé kí náà ń pè é, Ọ̀fà, tó fi dé Ìrìnlé àti gbogbo àwọn agbègbè tó kù tó jẹ́ ti Yorùbá. Mo kí gbogbo yín po, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú kó lè dáa, ẹ kú kó má bàjẹ́, ẹ kú ojú lọ́nà orílẹ̀-èdè wa tuntun. Mo wá kọjá sí Kogi, mo kí gbogbo ẹ̀yin tiwa ń bẹ̀, Ìyàmóye ni o, tó fi dé Yàgbà, tó fi dé Fẹ́ Olúkọ̀tún, tó fi dé Kìrìàdé, tó fi dé Ayétòrò Gbẹdẹ, tó fi dé gbogbo Pọ́yàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo yín, ẹ kú ìfẹ́ ìran ọmọ Yorùbá, ẹ kú kó má bàjẹ́, ẹ kú kó lè dáa. Tí bá wá bọ́ sí ìpínlẹ̀ lára ìpínlẹ̀ Kogi, kì í ṣe àwọn tí mo dákọ̀ àwọn nìkan kọ́ ní Yorùbá. Àwọn kí náà pé Ọjìràmì, kí lorúkọ ìlú yìí, àwọn Bílò, àwọn Láńpẹ̀sẹ̀, àwọn Ògòrì Màgógò, gbogbo wọn pátápátá Yorùbá ni wọ́n. O ẹ jẹ́ kí gbogbo wọn kí wọ́n bọ́ sóńdó State gangan tó jẹ́ gangan gangan, tó jẹ́ gigigigi gangan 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 gangan. Wọ́n bẹ̀rẹ̀ láti Àkókó. Mo kí gbogbo Àkókó, àwọn Àkókó àti Àkókó ìgbò ìgbò olókè méjì takọtabo, mo kí yín o ní gbogbo Àkókó. Mo kí gbogbo Ọ̀wọ̀ pátápátá, máa lọ́gọ̀ máa dẹ̀ máa sọ máa dógbò ya dèyìn yéè, máa lọ́gọ̀ máa sọ máa tiẹ̀, máa lọ́gọ̀ máa dẹ̀ ajáyé ẹ̀kútú tẹ̀sán àtiẹ̀ yìí mi. Mo kí gbogbo yín. Mo wá kọjá sákúrẹ́ sí gbogbo ẹ̀. Mo kí yín o, mo kí yín ló kọ gbogbo àwọn èèyàn tó jẹ́ èèyàn, àwọn olólùfẹ́ Ọmọlúkà, olólùfẹ́ ìran Yorùbá ní Àkúrẹ́ àti agbègbè ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ Àkúrẹ́, a máa sọ Àpọ̀nmu, a máa sọ Ìpínṣà, a máa sọ Ìjù, Ìta Ògbólú, Ọ̀dà, Ọ̀bà Ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni mo kó papọ̀ tí mo kí wípé ikú bó ṣe ẹkú bójú ọjọ́ ṣe rí, ẹkú bójú ọjọ́ ṣe rí o. Mo kí gbogbo yín pápátá. Mo wá kọjá fà sí gbogbo Oǹdó, Oǹdó ẹkùn jámà Ùdàn ee, mo kí gbogbo yín. Ẹ̀gín, mo kí yín. Ẹ̀yin tí ilẹ̀ Olújì, mo kí yín. Tí bá kúrò bẹ́ẹ̀ tí mo bọ́ sí Ìkálẹ̀, Ìkálẹ̀ dédèdè, mo mà kí yan ẹ̀yin Ìlàjẹ, Ìlàjẹ àgbí ọmọ Ìkálẹ̀ wò Ìlàjẹ ẹ, mo kí gbogbo yín pátápátá. Ìkálẹ̀ o, àwáyé, mo kí yín. Ẹ̀yin tíjọ náà, mo kí yín. Bí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yín tiẹ̀ sọ pé kì í ṣe Yorùbá, àkí yín náà ní ilẹ̀ Yorùbá lẹ́wà, ara wa lẹ jẹ́. Mo kí gbogbo yín pátápátá. Paríparí gbogbo ẹ̀, mo wá kọjá sí orírun ìran ọmọ Yorùbá. Rí i pé mi ò mẹ́nu bà gbà tí mo dọ̀sùn, mo yọ ọbẹ̀ kúrò, mo mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ ní. Ìdí ni wípé ibẹ̀ là á fàbọ̀ sí. Bá a bá gbálé, bá a gbàtà àtàn là á fàbọ̀ rẹ̀ sí. Òun ni mo ṣe wá ṣe kí ni tí mo ṣe fàbọ̀ sí Ifẹ̀ Òǹdáyé, Ifẹ̀ tíatíá, ibi tí ilẹ̀ ti fẹ̀, ibi tí ayé ti bẹ̀rẹ̀, Ilé Ifẹ̀, ilẹ̀ Ifẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ifẹ̀ pátápátá, ẹ̀yin ojúlówó ọmọ Ifẹ̀ tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìran ọmọ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí Yorùbá bọ́ nínú ìgbèkùn, tẹ́ ẹ fẹ́ ká bọ́ lóko ẹrú tá a wà. Mo kí gbogbo yín. Ẹ jẹ́ ká wá bọ́ síbi tá à ń lọ gangan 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 gangan. Kí n tó wá máa lọ bẹ̀, ẹ má gbàgbé o, advert tẹ́ gbọ́ yẹn, ó jẹ́ níhùn torí pé kí ni Ọmọlúkà gangan ni. Kí lẹ fẹ́ gangan? Ẹ jẹ́ ká mọ̀. Ẹ fẹ́ ra lẹ̀ ni tẹ́ fẹ́ fi kọ́lé, ẹ jẹ́ ká mọ̀. Ẹ fẹ́ ta ilẹ̀ yìí ni, bóyá ẹ dẹ̀ ní tẹ́ ẹ tún fẹ́ tà á, ẹ fẹ́ ra lẹ̀, ẹ fẹ́ ta lẹ̀, ẹ sọ fún Ọmọlúkà. Ọlọ́run ti ṣe é débi pé àwa ti lówó kọ. Ọlọ́run ò ní jẹ́ kó kọ wa ó bàjẹ́. Àwa ẹ ṣe ń jìbìtì, àìlúyàn ń jìbìtì. Ẹ pè wá, àbá yín get genuine ilẹ̀ tá a máa ṣe findings, tá a rí i pé kò lẹ́jọ́ lórí, òun làwa bá yàn án ṣe. Ẹ kàn sí wa. Bákan náà ni ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra property, bóyá ilé tán ti kọ́ tán lẹ̀ ń wá, ó yapa, ó wà ńlẹ̀, ó wà lọ́wọ́ wa ní rẹpẹtẹ. Tí yín ni pé ẹ kàn sí wa, ká dẹ̀ bá yín ṣètò ẹ̀.
Á dẹ̀ perfect ìwé yín kó dẹ̀ pé tí ò lẹ́jọ́. Ẹ̀ ní bọ́ sọ́wọ́ alágbèédá. Yín náà ti mọ ẹni tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀. Ọmọlúkà ni mò ń jẹ́, gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ wá, kì í ṣàsọdùn. Kí yẹn dúró bẹ́ẹ̀, ká wá bọ́ọ̀lù agbami ètò. Ìbéèrè ní ètò ìní ló bá dé. Kéde ìbéèrè yẹn ni pé, ṣé Yorùbá Nation ti kú ni àbó ń tẹ̀síwájú? Ìbéèrè tí mo fẹ́ kí gbogbo wa bira wa nìyẹn. Gbogbo àwa ojúlówó ọmọ Yorùbá ni mo fẹ́ kẹ́ ẹ bira yín. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ní TikTok ni o, ní YouTube ni o, ní Facebook. Mo kí yín. Àfáà Fọlọ́runṣọ́ Ìyàndá, mo kí yín, káàbọ̀. Màámi Ajífọwọ́bajé, mo dúpẹ́ o, mo kí yín o. Facebook ló wù yín wá lè ní, ẹ tún ti fi TikTok ilẹ̀ fún wa, kò sí wàhálà. Màmá mi Eunice Ladipo, you are welcome. Adéwálé Saheed, ẹ mo kí yín o, ẹ káàbọ̀, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ Ṣótàlà Adébọ̀wálé, mo kí ẹ̀yin náà pé you are welcome, kò ní bàjẹ́ fún yín. Ẹjá kó já sórí agbami ètò. Kí ló mú ìbéèrè program tí mo fẹ́ ṣe yìí wá? Nǹkan méjì ni. Àkọ́kọ́, àwọn kan ń disturb mi gidi, wọ́n fìtínà mi, wọ́n ní Ọmọlúkà, Yorùbá Nation ti kú, ẹ̀ rí kankan ṣe mọ́, ìjàlẹ̀ yìí ń jà, ṣèbí Tinubu ti wọlé, ṣèbọ́ ọmọ yín ni, kílẹ̀ tún lé kiri? Ọ̀rọ̀ yẹn ní bó ṣe jẹ́ lára mi. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni pé gbogbo wọn rí i wípé kò sí kankan tá a ṣe mọ́. Wọ́n rí i pé àgbégbèsè àṣe nǹkan kan, òun ni gbogbo wọn fi rò bẹ́ẹ̀. Èmi dẹ̀ jókòó, mo ní láti ru ọ̀rọ̀ yìí látòkè délẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín nítorí tọ́lọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ ṣí, ẹ jẹ́ kó rìn. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé Yorùbá Nation ò sí mọ́ ni? Ṣó ti kú ni? Ṣó ti tán ni? Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Màámi Ajífọwọ́bajé, ẹ ṣe. Ṣé ẹ rí ibi tí mò ń lọ gangan? Tó o bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó o jẹ́ ẹni tó ní ìfẹ́ ìran ọmọ Yorùbá lọ́kàn, ẹ má jẹ́ ká tanra wa jẹ o. Nínú gbogbo àwa tá a jẹ́ ẹ̀yà Yorùbá, olúkúlùkù wa ló ní ibi tí ìfẹ́ Yorùbá tó mọ lọ́kàn ẹ̀. Ó níbi tí ìfẹ́ ìran ẹ̀ tó mọ lọ́kàn ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ pé Ọlọ́run fún lórí ọ̀fẹ́, tó sì ní up to 50% love for Yorùbá people, tó ní tó 50 ni mò ń bá wí lọ́wọ́lọ́wọ́, o ò ní bá wọn gbàgbọ́ wípé torí pé president jẹ tó jọmọ Yorùbá, so therefore kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Yorùbá Nation, ìjàngbara tá a kéde ẹ̀ fún gbogbo àgbáńlá ayé ni, tá a pariwo ẹ̀ fún gbogbo ayé gbọ́ pé ìran Yorùbá, orílẹ̀-èdè ni wá, a fẹ́ dá dúró, atójọba ara wa ṣe, a ti ń dájọba ara wa ṣe kó tó di pé àwọn òyìnbó amúnisìn dé. This is what we have been telling all the people in the world. A pariwo yìí, ọdún 2020, 166 countries in the world ni wọ́n ti ṣe rally Yorùbá Nation. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, 166. Àwa take record ẹ̀, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa pátápátá. Gbogbo ẹ̀ ni mo kọ sílẹ̀ tí ò dí, tí ò sí kankan tí mi ò kọ. Ṣùgbọ́n tí mo fẹ́ kí gbogbo wa understand pẹ̀lú tó wà nílẹ̀ yìí ni pé Yorùbá Nation ó tóbi, ó ju àyà láàkú bàbá ẹnikẹ́ni lọ. Gbogbo àkókò tá à ń sọ yìí, inú ìfẹ́ kan, ìmọ̀ kan, ìṣọ̀kan ni gbogbo wa fi gbégbèsè yẹn. Òun ló jẹ́ kó succeed ní gbogbo àwọn orílẹ̀-èdè tí mo sọ yìí. Wọ́n ṣe ní Canada, America, Brazil, Cuba, Argentina, name the countries, gbogbo European country pátá náà ti ṣe rally. Wọ́n ṣe rally all over the world.
Ní 166 countries. Media làwa, gbogbo ẹ̀ la register ta kọ sílẹ̀. Ṣùgbọ́n lẹ́nìí ń kọ́, ibo la bá ìrìn àjò yẹn dé? Lóòótọ́, àwọn oníkúpani èèyàn kan ti dé tán láwọn báyìí wá da ìrìn àjò yẹn rú. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ sọ ìdí kan fún yín tí mi ò ṣe nífẹ̀ẹ́ sí Tinubu. Má dẹ̀ sọ àwọn ìdí kan fún yín. Àwọn kan wà tí wọ́n ń sọ ìsọkúsọ kiri, ṣèbí Tinubu, ṣèbí òun ló fi Sunday Igboho lẹ̀. Tinubu ò lọ́wọ́ nínú bí wọ́n ṣe fi Sunday Igboho lẹ̀. Ìwọ tó bá dẹ̀ ló nífẹ̀ẹ́ Yorùbá, tó wá ju òṣùká, tó gbé Tinubu sórí gẹ́gẹ́gẹ́gẹ́, ọmọ àlè ní ẹ́. Ó gbẹnu mi láti sọ bẹ́ẹ̀. O ò lè nífẹ̀ẹ́ Tinubu kó o nífẹ̀ẹ́ tó mi. Mo nífẹ̀ẹ́ Tinubu ju ìwọ fúnra ẹ lọ, ṣùgbọ́n mi ò nífẹ̀ẹ́ Tinubu ju Yorùbá nation lọ. Ṣùgbọ́n èmi sọ, ẹ understand the clause ọ̀rọ̀ mi dáadáa. Tó o bá jẹ́ pé lóòótọ́ o nífẹ̀ẹ́ Yorùbá, tó o bá wá lóo nífẹ̀ẹ́ Tinubu ju Yorùbá nation lọ, á jẹ́ pọ́ máa lè ní ẹ́. Ó gba ẹnu mi láti sọ. Àwa nítorí pé Tinubu wọlé, ó di president, so therefore kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation, kí gbogbo wa tẹnu mọ́, ká máa wòran, ká máa sọ̀rọ̀ mọ́, kò ṣeé ṣe. You don't, mo sọ ni, I am telling you this, that you don't love Tinubu more than I do. This is a man I have been campaigning for láti 2015, nígbà tí Buhari tó fẹ́ wọlé àkọ́kọ́ ni mo ti jáde tí mo ti create group fún Tinubu. Èmi fẹ́ràn Tinubu torí pé kí ni? Mo rí i pé ó competent, ó tó bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ràn ẹ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ràn Tinubu ju ìran Yorùbá lọ. Nígbà tí Ọlọ́run dẹ̀ sọ pé Ọmọlúkà, ìrìn àjò Yorùbá nation ò gbọ́dọ̀ rìn. And don't forget, I've been telling you this more than 2-3 years ago wípé Ọlọ́run dìídì fi ìrìn àjò Yorùbá nation dìídì fi sú mi lọ́wọ́ ni pé ìrìn yìí ò gbọ́dọ̀ rìn. Mo ti ń làlá ẹ̀ over 20 or 20, even 25 years ni mo ti ń làlá ìrìn àjò Yorùbá nation. Kò sí lọ́dún màá la, tí bá dẹ̀ la màá rántí, mi ń gbàgbé. Mo lè ka mẹ́fà, àlá oríṣi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo látẹ̀léra lórí ọ̀rọ̀ Yorùbá nation. Mo lè sọ fún, mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra fún, màá kà, màá sọ fún yín different different ọ̀nà tọ́lọ́run fi tó fi hàn mí wípé Yorùbá nation agitation yìí ó máa wáyé. Mo dẹ̀ ti ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ jẹ́ ẹ máa bá mi pín, ẹ má jẹ́ kán rí wa flash yìí, ẹ má jẹ́ flag wa. Ẹ máa pín, ẹ máa pín, kẹ́dẹ̀ máa like, ẹ máa comment. Bó tiẹ̀ jẹ́ "Yorùbá nation must stand" nìkan ni ẹ máa kọ́ kọ́, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, God bless Yorùbá nation nìkan pátá máa kọ́ jáde. So tó o bá wá jáde ń sẹ́yìn, tó wá sọ pé Tinubu tóbi ju Yorùbá lọ, people, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, a kì í, èèyàn ò kì í gbọ́ tán, ọgbọ́n ò pin síbì kan, a máa ń kẹ́kọ̀ọ́ sí ni. Mo lè má right, but I want you people to enlighten me lórí ọ̀rọ̀ yìí pé ṣé n tó tọ́nà ni pé ká sọ pé a yan Tinubu kó ṣe ààrẹ Nàìjíríà instead of ká yan ìran ọmọ Yorùbá pé kí Yorùbá dá dúró? Ẹ sọ fún mi, torí nípa ìmọ̀ kékeré tèmi ní, mo mọ̀ dájú wípé ọdún 7 ẹ 4 ní Tinubu máa lò. Tó bá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí míì kó tún lọ ọdún 4 sí i, ó jẹ́ 20, ó jẹ́ 8 years tí Tinubu á lò. Tí Tinubu bá lo ọdún 8, kí lẹ́yìn ọdún 8, kí ni ọmọ Yorùbá fẹ́ máa benefit? Kí lè rí wá? Mo dẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà yìí pé ẹ wá, mi ò bá ti ṣe bẹ́yìn gan, ẹ̀yin kan bá mi jà lé lórí. Mo ní, "Tinubu, stop Nigeria presidency tó ló fẹ́ ṣe, wá support Yorùbá nation. Tá a bá gbà á, wàá ṣe first president of Yorùbá nation." Ẹ̀yin kan mú mi bú, ẹ bú mi, ẹ ṣe gbogbo ẹ̀. To tell you, láti lè jẹ́ kí gbogbo àwọn tó rò pé mi ò nífẹ̀ẹ́ Tinubu lè mọ̀ ní pé mo fẹ́, ṣùgbọ́n mi ò lè in tóun gbé dání, kò sí òtítọ́ níbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ẹ pariwo Tinubu for president, Tó dẹ̀ ti di president ń sìn, èrè wo lẹ ti rí bẹ́ẹ̀? Ẹnìkan jáde, ó ní tèmi, ó ti kó gbogbo ẹ̀ fún wa, ó ti of which benefit ni àwọn tó kó fún wa? Ó fún yín ní chief of army staff, kí làǹfààní tẹ́ ẹ̀ ń rí níbẹ̀? Ó fún yín ní ọ̀gá ọlọ́pàá, kí làǹfààní tẹ́ ẹ rí? Ó fún yín ní custom, kí làǹfààní tẹ́ ẹ rí? Mo ń challenge yín ní ẹ̀yin tẹ́ ẹ sọ pé ṣèbó ṣe báyìí. Mélòó ìwọ tó ń sọ̀rọ̀, ǹjọ́ ó dá chief of army staff, ǹjọ́ ó dá mọ̀? Oore wo ló ṣe é? Ìyẹn mo ṣe ń sọ fún yín wípé anything tí Tinubu bá ṣe fún ọmọ Yorùbá individually, ó ṣe fáwọn wọ̀nyẹn torí pé ó ti ní wọn lọ́kàn láti ràn wọ́n lọ́wọ́ tipẹ́tipẹ́ ló ṣe ṣe fún wọn, and they can only benefit themselves and their family. Nínú percentage àwọn ọmọ Yorùbá, tí chief of army staff tó jẹ́ ọmọ Yorùbá tó bá fẹ́ ran ọmọ Yorùbá lọ́wọ́, nínú percentage ọmọ Yorùbá, kò lè ran 0.5% ọmọ Yorùbá, kò lè ràn wọ́n lọ́wọ́, torí kò lè kó 0.5 ọmọ Yorùbá. Tá a bá ní ká wò, that is almost 500,000 ọmọ Yorùbá. Kò lè kó 500,000 ọmọ Yorùbá, kò lè kó sámì, kò lè kó wọn sámì, kò dẹ̀ lè fún wọn ní anything tó ní ṣe pẹ̀lú connection. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Eléyìí ò ń sọ̀rọ̀ ìkórira. This is not a matter of hatred, it's fact and reality. Ọ̀gá ọlọ́pàá tó lè ran percentage tí mo dárúkọ lẹ́ẹ̀kan, tó lè ràn wọ́n lọ́wọ́ nílẹ̀ Yorùbá ni? All those appointments is a reward, let me put it that way. Tinubu ti ní wọn lọ́kàn. Ó dàbí Wálé Ẹdùn, Wálé Ẹdùn, Cardoso and others like that. Ó ti ní wọn lọ́kàn pé mo máa àwọn ilé iṣẹ́, they must, tí n bá di president, mo máa reward wọn. Ní táwọn wọ̀nyẹn ń di àǹfààní ẹ̀ nìyẹn. Kò sí àǹfààní tí wọ́n fẹ́ ṣe fún ọmọ Yorùbá. Kò possible kí Yẹmí Cardoso kó jáde lónìí, kó lóun fẹ́ kọ́lé sẹ́kọ̀ọ́, tó bá kọ́ kúrò lẹ́kọ̀ọ́, kó tún wá sóògùn, kó kọ́, tó bá kúrò lógùn, kó wá kọ́ sí Ọ̀yọ́, tó bá kúrò lọ́yọ́, kó wá kọ́ sí Èkìtì, kó kọ́ sọ́ṣun, kó tún wá sóńdó State, kó wá kọ́ ó kọ́ kàtí ẹ̀kọ́ sóńdó State. Ṣé lùmí ló fẹ́ wá kọ́ sí ni? Of which benefit ní ilé òun gan fẹ́ jẹ́ fún mi? Bàbá dìde, á lóun fẹ́ wá ṣe ìlú mi tí ò lọ́nà for years, á lóun fẹ́ wá bá wọn sọ̀nà. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́ ọ̀rọ̀, ká fi ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn tá à ń pariwo yìí pé this Yorùbá ká dá dúró yìí ló dáa, because everything ẹ mọ̀ tó mọ̀ pé ká dá dúró ni. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń rí, gbogbo resources tó bá ń jáde, àwa la máa ní, ọ̀dọ̀ wa ló máa wà. Yẹ kí lorúkọ brother mi, Adéyínká Grandson? Ara àwọn ibi tí brother mi ti ṣe àṣìṣe nìyẹn. Kì í dẹ̀ ń ṣe pé ó tún ṣe mistake, àwọn tó ń tẹ̀lé gan lòye òye. I am sorry to say this, tó bá dàbí insult, àwọn lòye òye tóye bá yé wọn ni ẹ understand nǹkan táwa wọ̀nyí tẹnu mọ́ bọ̀ lójú yín. Ẹ fi wá ń play politics, ẹ bá wa ń jà torí Tinubu. You looking at us as if we were evil. Kí ló mú kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá bínú sí Tinubu? Ìdí ni wípé gbogbo àǹfààní tó yẹ kó ọmọ Yorùbá jẹ, Tinubu ló yẹ kó sọ̀rọ̀ as one of the top political leader in Yorùbá land. Ó pọ̀, kò sọ̀rọ̀. Kàkà bẹ́ẹ̀, ipò bó ṣe máa jẹ president ló ń wá. Báwo lẹ ní expect pé inú ọmọ Yorùbá máa dùn? But nígbà tẹ́yìn máa jáde, ojú yín ni ti yín ni pé ṣe la kórìíra Tinubu. Ṣe ṣé Tinubu lè jáde kó máa jà nítorí ọmọ Yorùbá, bó ṣe ń pa ọmọ Yorùbá tí Fúlàní ń pa wọ́n, tó ń kidnap wọn, kí Tinubu sọ̀rọ̀ pé enough, ẹ má pa àwọn èèyàn mi mọ́? Wájọ ní Nàìjíríà ní oṣù pé ẹ má pa àwọn èèyàn mi mọ́. Lóòótọ́, Nàìjíríà ló so wá papọ̀, ṣùgbọ́n ọmọ Yorùbá lèmi o, ẹ má pa wọn mọ́, enough. Tó bá jáde tó sọ wọn, nínú àwọn 100 tó kórìíra ẹ̀ tẹ́lẹ̀, wọ́n á rí èèyàn bíi 10 tá come back pé no, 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 fún kan tí màá ní sọ yìí, mo ṣe tiẹ̀, mo gbà. Ẹ try kẹ́ understand nǹkan tá à ń gbìyànjú àti gbé jáde, and it is natural. O ò lè jó lóṣèlú ní Nàìjíríà kó o expect pé masses á fẹ́ràn ẹ. Masses ò lè nífẹ̀ẹ́ because kò sólóṣèlú Nàìjíríà tó ṣe dáadáa. Kò sí kankan nínú wọn tó ṣe dáadáa. Gbogbo wọn pátápátá, ìkà ló kún ọwọ́ gbogbo wọn. So therefore you can't expect the masses to love you. Masses tó forí ń ṣe, tó fọrùn ń ṣe, tá gbogbo àwọn tó wà láàárín ìlú wọ̀nyí tí wọn ò bá tiẹ̀ san tax, Àwọn civil servant, ṣé wọn ò san tax ni? Mélòó nínú àwọn civil servant àtàwọn public sector workers tó ń ṣiṣẹ́ tó dẹ̀ san tax wọn déédéé, mélòó nínú wọn ló di àǹfààní kan tí wọ́n san tax lé lórí? Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Tẹ́ ẹ bá believe pé wọ́n kórìíra Tinubu la ṣe ń dìde, tá a ṣe ń pariwo, ẹ̀yin lẹ ṣe mistake. Ẹ gba 0 over 100 ni. I told my brother Adéyínká Grandson nígbà yẹn, mo ní, "Brother mi, kò sẹ́ni tó hate Tinubu, ṣùgbọ́n ìrìn àjò Yorùbá nation yìí, ó ju ti Tinubu lọ. Èèyàn kan ní Tinubu. Ó lè empower many people, ó lè build many people, but he's a single person, a single man." Àpọ́nlé fẹ́fẹ́ yẹ̀yẹ̀ ó náà fi sọ pé one man battalion, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Tó bá lágbára, ó ní on a single body, kò sí tó bá tún rí Tinubu tó pé méjì, ariwo máa gba gbogbo àgbáyé ni wọ́n ní Tinubu ti di méjì o, Tinubu ti di méjì o. Bóyá ìbejì ní tẹ́lẹ̀ o, tó bá wá di mẹ́ta ńkọ́? Wàhálà bẹ̀rẹ̀. Wọn ló ti clone ara ẹ̀ o. Tó bá di mẹ́rin, rẹ̀rẹ̀ ti rún. Tó o bá lágbára ká má rí irú ẹ̀ rí, inú body ẹ̀ kan ṣoṣo yẹn náà ló ní sí. You are a single man. Ẹ má jẹ́ ká tanra wa o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tinubu tó di president, mò ń sọ ni, kò sí àǹfààní kankan tó ṣe fún ọmọ Yorùbá. Bọ́dà máa lọ́dún 4 ẹ̀, kì í ṣe èpè, kò sáǹfààní tẹ̀yìn ọmọ Yorùbá fẹ́ rí. Àǹfààní tẹ́ ẹ lè rí náà ti ń fún yín díẹ̀díẹ̀ wọ̀nyí, òun l'appointment. Mo dẹ̀ ti challenge yín, appointment tán fún àwọn ọmọ Yorùbá, tán fún àwọn tán fún l'appointment wọ̀nyí, ọmọ Yorùbá mélòó ni wọ́n mọ̀? Okay, as many as Ondo State is, l'Ondo State, at least with the current population kìíní, wọ́n ní 6 million plus ní wá l'Ondo State. Tán bá máa ṣe census báyìí, ó yẹ ká ti wọ 7 or 8 million l'Ondo State nìkan. L'Ondo State, wọ́n yan minister, wọ́n yan minister for interior, wọ́n tún wá yan another minister kékeré ní assistant minister, wọ́n tún yàn ní Ondo State. Bá a ṣe pọ̀ tó, two federal appointment. Tó bá wá fẹ́ràn wa, wọn ò rírú ẹ̀rí kí bíi márùn sì wá sọ́dọ̀ wa, appointment bíi márùn àbí 10 ó sì wá sóńdó State, papọ̀ mọ́ méjì tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ó jẹ́ 12. Kájọ wá gbà pé wọ́n fẹ́ràn wa, wọn ò rírú ẹ̀rí, wọ́n fún wa ní 20 l'Ondo State federal appointment. I am asking you this question: ṣé 20 yẹn, ṣé wọ́n lè mójútó gbogbo ìyà tó ń jẹ gbogbo 6 to 7 million Ondo State people ni? They can never do anything. Gbogbo àwọn wọ̀nyẹn, àpò ara wọn ló máa máa jà fún, family wọn ló máa máa jà fún, bọ́n ṣe máa gbé àwọn ọmọ wọn lọ sí Venice, bọ́n ṣe máa gbé lọ sí Las Vegas, bọ́n ṣe máa gbé lọ sí Paris, bọ́n ṣe máa gbé lọ sí Miami, bọ́n ṣe máa gbé lọ sí Dubai, tó máa ra àwọn ilé fún wọn bẹ́ẹ̀, tó máa set wọn down. Ìta máa máa jà fún nìyẹn. Tí ẹ bá believe pé wọ́n máa máa ronú bí Yorùbá ṣe máa dá Ondo State, some will even come out and tell you, "I'm not the governor of Ondo State." That is what they will tell you. "I am an appointee. I was appointed by the president of Nigeria to do this for him. I am not the governor of Ondo State." Ìtẹ́ máa máa gbọ́ lẹ́nu wọn nìyẹn o. Whereas ẹ̀yin dẹ̀ ń fojú wo gbogbo wọn ní gbogbo ẹ̀wọ̀n pátápátá báyìí pé ẹ wọ́n fún wa l'appointment, ó yẹ kán ṣe wá láǹfààní. Kò sáǹfààní tí kankan nú ẹ̀ fẹ́ ṣe yín. Reality ni, kì í ṣe ó lè sọ̀rọ̀ ìpè. Ọ̀nà tí Yorùbá fi lè rí àǹfààní tí inú wa fi lè dùn, àtẹrú àtọmọ àtonílé àtàlejò, tára fi máa dẹ gbogbo wa ni pé kí Yorùbá dúró, nǹkan tó ń jáde láti ilẹ̀ Yorùbá, ká fi tún Yorùbá ṣe. Fún àpẹẹrẹ, mo fẹ́ fún yín ní sample ẹyọ kan péré. Brother mi Adéyínká Grandson ló sọ̀rọ̀ yẹn gbà yẹn. Mo kàn fẹ́ fi ṣe example ẹyọ kan fún yín ni. Lọ́dún, ní ọdún kan ṣoṣo, kẹ́ ẹ gba VAT, kẹ́ ẹ gba VAT nílẹ̀ Yorùbá fún ọdún kan, tẹ́ ẹ bá tó ta ẹ̀, VAT ilẹ̀ Yorùbá nìkan ni mo sọ o. Wọ́n sọ wípé currently VAT is 7.5. Tí wọ́n bá calculate VAT tó ń jáde nílẹ̀ Yorùbá ní àárín ọdún kan, mi ò sọ̀rọ̀ ti ọtí tàbí juice tán mu, soft drinks, Everything tó ń produce, tó ń lò nílẹ̀ Yorùbá, kánníkan ṣe VAT yẹ, kò lè less than ₦500 billion. Tí n bá kékeré, mi ò fẹ́ tú yẹyẹyẹyẹ. If not, máa yan fún yín àwọn tó ń gba VAT lórí ẹ̀. Tẹ value added tax, àwọn nǹkan tó ń gbà orí àwọn product tó ti ń gbà á. Kò sí anything téèyàn bá rà tó produce jáde, you must pay VAT on it. Either wọ́n produce ẹ̀ Nàìjíríà tàbí wọ́n lọ produce ẹ̀ bíbí, wọ́n kó wọ Nàìjíríà, wàá san VAT lórí ẹ̀. Fóònù tá à ń lò yìí, wọn ò ṣe ní Nàìjíríà, wọ́n lọ kó wá látòkè òkun ni, láti China náà ti ṣe wá. Tó bá dé Nàìjíríà, ẹni tó fẹ́ tà á á san VAT lórí ẹ̀, which is 7.5%. Ìdá ẹ̀ mu ọtí lórí ìgò kan, wàá san 7.5%. Ó lóye ìgò ọtí tẹ̀ mu nílẹ̀ Yorùbá lójúmọ́. Lórí soft drinks tẹ́ ẹ̀ mu, Coke, Fanta, La Casera, bitu, gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ mu, wàá san VAT 7.5 lórí ẹ̀, lórí ẹyọ kan. Ó lóye tẹ́ ẹ̀ mu tẹ́ fi ṣe party lójúmọ́ o nílẹ̀ Yorùbá. Anything, bottle water tẹ́ ẹ̀ mu yìí, ẹ máa san VAT lórí ẹ̀. Gbogbo nǹkan tẹ́ bá ń lò pátá, tó bá ṣàtijẹ́ pé produce ẹ̀, tó ń produce jáde, tó dẹ̀ jẹ́ tó wà fún consumption àwọn èèyàn, you must pay tax on it. You must pay VAT. Oríṣiríṣi tax ló wà, but I am talking of VAT alone. Lórí ìyẹn nìkan, tó bá wá ro gbogbo ẹ̀ papọ̀, VAT on this, VAT on that, VAT on, kódà according to what I tí mo ṣe findings tí mo ṣe, àwọn tó ń gba salary, tó ń san owó oṣù fún, wọ́n san VAT lórí owó oṣù wọn. Mo rí, I went to the Treasury Department to go and confirm. Wọ́n, they paid VAT on their salary, pé owó yìí a rí, wọ́n gba VAT, wọ́n tún gba personal income tax lọ́wọ́ wọn. Wọ́n á ro gbogbo ẹ̀ papọ̀, wọ́n send ẹ̀ lọ síbi tó yẹ ká send ẹ̀ sí. Now, lórí gbogbo eléyìí, tá a bá wá ní ká ṣírò ẹ̀ papọ̀, tí mo bá bù ú kéré, tí ń gé kéré fún yín, lọ́dún kan, kò lè less than ₦500 million ní ilẹ̀ Yorùbá tẹ máa pa lórí VAT alone in a year. Mo gé kéré ní, ìfẹ́ sọ pé 1 trillion, but let us ká tiẹ̀ ká limit ẹ̀ sórí ₦500 billion ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ mọ̀ pé that ₦500 billion, ó lè ṣe subway irú èyí tó wà ní UK? Ẹ mọ̀ tó ń pè ní subway. Ẹ̀yin tẹ́ ẹ wà l'abroad, ẹ ti mọ̀ tí mò ń sọ. Reluwé tó wà ní ìsàlẹ̀ ilẹ̀ tí wàá wọ, wàá gun step lọ́bẹ̀. Èmi sáà mọ̀ kọjọ́ kẹ́mi náà á gùn. Àwọn tèmi ní London máa gbé mi wá London sẹ́, màá wá ṣeré ń bẹ̀. Mi sọ pé fẹ́ wá gbé bẹ̀ bọ̀, máa wá ṣeré, màá wá ṣe fàájì, ẹ̀ gbé mi. Subway with ₦500 billion, ó máa construct that subway tí trailer máa máa rìn nínú ilẹ̀. Á construct yẹ láti Lagos State wọ Ogun State, wọ Ọ̀yọ́ State, wọ Èkìtì State, wọ Ọ̀ṣun, wọ Ondo State. Tí ó bá tiẹ̀ ìwádìí parí gbogbo ẹ̀, at least owó yẹn nìkan á ṣe dé Ọ̀yọ́ State, tí ò bá lè dóńdó, tí ò bá lè dọ̀ṣun àti Èkìtì àti Ondo State àti Kwara alone. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo owó yìí, bí wọ́n ṣe ń pa almost 500 billion tí mo sọ yẹn tó, Àbújá ni wọ́n ń kó lọ? Wọ́n bá wá kó dé Àbújá, wọ́n wá gbọ́n lé yín lọ́wọ́ yòròròrò. Wọ́n wá gbọ́n ilé tó lé lórí ẹ̀, bóyá ó lé 30 billion. Ìyẹn náà máa wá gbọ̀n fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n á gbọ́n lé yín lọ́wọ́, yá, ìwọ gbà, ìwọ gbà, ìwọ gbà. Eléyìí tó jẹ́ gidi gangan yẹn, wọ́n á gbé lọ sí North lọ́wọ́, wọ́n máa fi jayé ọlọ́ba, wọ́n á máa fi tún àwọn ìlú tí ò sí kankan tí wọ́n ní, wọ́n máa fi tún bẹ̀ ṣe. This gbogbo eléyìí làwa jókòó tèmi rò from my own end, tèmi dẹ̀ believe pé ó yẹ kọ́pọ̀lọpọ̀ mú yín kẹ́ ẹ rò. Tẹ́ ẹ bá mọ̀, mò ń sọ báyìí fún yín wípé ọ̀nà tí ìyà fi ń jẹ ìran ọmọ Yorùbá yìí, ó ti pọ̀ lápọ̀jù. Ẹ jẹ́ ká rọ ọ̀rọ̀ yìí. This is not a matter of hate. We don't hate anybody. Ọmọ Yorùbá ni gbogbo wọn, ṣùgbọ́n ẹ̀yin lẹ máa jẹ́ kán mọ̀. Kí dẹ́ ṣe pé wọn ò mọ̀, wọ́n mọ̀. Ẹ̀yin lẹ máa sọ pé rárá, ẹ jẹ́ ká fowó ara wa tún ilẹ̀ Yorùbá ara wa ṣe. Ẹ jẹ́ ká fi nǹkan tí Yorùbá bá ní, ká fi tún ilẹ̀ Yorùbá ṣe. Imagine Àwọn Ìlàjẹ, Ìkálẹ̀, wọ Ìjọ. Imagine kí àwọn ìlú tí mo sọ yìí, that is about six local governments in Ondo State, and those six local governments is one of the best natural resources producing local government in the whole Ondo State. Tí wọ́n bá sọ pé àwọn local government tó ní natural resources jù, àwọn local government tí mo sọ yìí ló ní. And those local government, for the past 15 or even 20 years, wọn ò ní iná, no electricity for the past 15. Ara àwọn tó ti jẹ́ pé tí wọ́n ti lé ní 20 years tí wọn ò ní ná, ní bẹ̀rẹ̀ láti Ìrèlè, kọ́dà àwọn ọ̀rẹ́ agbọ́gbẹ́ àwọn ti fi sí tọ̀rẹ̀ Ìrèlè tó fi dókìtì pupa, tó fi gbé dé Ìgbọ́kọ̀dá, tó fi dé Ìlàjẹ àtẹsẹ̀ odò, wọn ò ní iná for the past 10, 15, 20 years. Brother yẹn kọ́ lórí oní kẹrẹkẹrẹ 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 èmẹlà pọ́dọ̀ 10 Jonathan gbẹ̀yìn ní Gòdán, kẹrẹkẹrẹ èmẹlà pọ́dún 10 Jonathan gbẹ̀yìn ní Làjẹ́, bísà tiẹ̀ ti bá nábù malẹ̀ nù Làjẹ́ olùsà ọwọ́ dédé àmọ̀rúnà mùsùsẹ́. Àwọn oníṣẹ́ wọn ò rí owó iná fi ṣiṣẹ́. And ibi tí mò ń sọ wọ̀nyí, tẹ́ ẹ bá mọ àǹfààní Nàìjíríà tó wà bẹ́ẹ̀, Ìrẹ̀lẹ̀ and Òkìtìpupa has the highest deposit of bitumen in the whole Africa. Ìrẹ̀lẹ̀ àti Òkìtìpupa, àwọn ni wọ́n ní the largest deposit of bitumen in the whole Africa pátápátá. Bitumen tó kún fún fibre tó fi ń da ọ̀dà sọ́nà táwọn orílẹ̀-èdè kan máa máa lé yín kiri pé ẹ fún wa. Àti gbọ́, wọ́n ti wá ń jí gbogbo bitumen yẹn, wọ́n ti jí wa, wọ́n ti ń kó lọ. Àwọn tó ní ìyà dẹ̀ ń jẹ wọ́n. Yorùbá, ìjòkó ẹ̀ wò ó. This is not a matter of hatred. Nobody hates them. Ìwà wọn, ìṣe wọn ló jẹ́ kó dàbẹ́ nípa àwọn èèyàn ń ṣépè fún wọn, tó fi ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n kórìíra wọn. They can never dance to the tune of the masses kí àwọn aráàlú má gbàdúrà fún wọn, káràlú má nífẹ̀ẹ́ wọn. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ẹ jẹ́ èmi àṣepẹ́sì màá máa bá yín sọ. Ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹni tí ò bá dẹ̀ fẹ́, ó kù sọ́wọ́ ẹ̀. Ẹ gbọ́ o, again, in a single year, wọ́n ní mo sọ ń sìn pé lórí VAT, ẹ generate 500 billion. Instead of taking that 500 billion to Abuja, kẹ́ ẹ fi lẹ̀. That is just VAT alone. VAT dẹ̀ jẹ́ ẹyọ kan péré nínú tax tí wọ́n ń gbà. Mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ fún yín rí. Tax tó wà ńlẹ̀ tán máa ń gbà lórí àwọn èèyàn, ó tó bíi márùn-ún àbí mẹ́fà. Withholding tax wà, petroleum profit tax wà, personal income tax wà, educational tax wà, stamp duty wà, àti ó tó mẹ́fà ṣá. VAT wà ńbẹ̀, ó di mẹ́fà. Ìkan tún wà tó tún yàtọ̀ sí yẹn. Tó ẹ wo gbogbo ohun tí mo sọ wọ̀nyí, ọ̀tọ̀ tún ní gbogbo ẹ o. Ẹ jẹ́ kí n tún fọ̀rọ̀ petroleum profit tax kí n tún fi ṣe àpẹẹrẹ fún yín. Kí ló ń jẹ́ petroleum profit tax? Petroleum profit tax, ìyẹn ni pé àwọn tó ń ṣe business epo, àwọn yẹn, mọ́sẹ̀lẹ̀ àwọn tó ń wa mọ́tò, anything, ó lóye tax, ó lóye percentage tí yẹn tún jẹ́, wọ́n máa gbé lórí gbogbo àwọn tó ń lo mọ́tò. And I can assure you, gbogbo yín lẹ mọ̀ mọ́tò tó wà Nàìjíríà, ibo ni mọ́tò pọ̀ sí jù nílẹ̀ Nàìjíríà? Ẹ má jà tọra wa jẹ. This is a matter of fact, fact and figure. Registered vehicles ní Nàìjíríà, ibi wo ló pọ̀ sí jù? Mo ń guarantee gbogbo yín lẹ mọ̀. Tí registered motor vehicles tó bá jẹ́ gbogbo mọ́tò tó register tó wà Nàìjíríà tó bá jẹ́ 10 million, nínú 10 yẹn, ilẹ̀ Yorùbá nìkan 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 akó, ilẹ̀ Yorùbá nìkan kó 8 million nínú ẹ̀. Ẹ mọ̀ pé mi ò fi sọ àsọdùn. Ẹlòmíà wà ní Kaduna, á wá sèkó, á wá register lẹ́kọ̀ọ́. Ẹ wo Èkó, kẹ́ wo iye mọ́tò tó wà ńbẹ̀.
Ẹ wo Abẹ́òkúta, kẹ́ wo mọ́tò. Ẹ wo Ọ̀yọ́, Ìbàdàn, kẹ́ wo mọ́tò bó ṣe lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Gbogbo àwọn onímọ́tò wọ̀nyí ló san tax lórí epo tí wọ́n rà sínú mọ́tò wọn. Ah, this is not a matter of hatred. Màmá sọ ìkan tó nìyẹn o. Ẹ wá wo gbogbo tax tá à ń sọ ìkan, kó gbogbo ẹ̀jọ kẹ́ ẹ tún fi dá nǹkan kan ńlá kan ṣe nílẹ̀ Yorùbá. Bó jẹ́ omi náà fẹ́ fi face kán ṣáná omi, kó má sí ìlú tí ò ní ní tán pẹ̀lú omi. Bàbá Awólọ́wọ̀ plan gbogbo kinní wọ̀nyí nígbà ìwà láyé ẹ̀. Di ọ̀la, reservoir omi ó wà nílùú mi dọ̀la, ṣùgbọ́n nígbà kan ti lé bàbá lọ tán, jẹ́ kí bàbá ráyè ṣèjọba, reservoir yẹn wà ń bẹ̀ dọ̀la, kò wúlò, is useless. Wọ́n rí pipe omi dé ìlú mi, ṣùgbọ́n ààrò mi lò. Ẹ jẹ́ ká rò ó. Tẹ́ ẹ bá pa irú owó yẹn, kán wá kó gbogbo ẹ̀ papọ̀, kẹ́ ẹ wá lò ó, kán fi fix omi, bóyá ó wọ bíi 500 or even more billion, kán tún mú iṣẹ́ yẹn, kán tún gbé fáwọn tó fẹ́ gbé fún, kán fix omi láti Èkó. Tó o bá lè rí gbogbo ẹ̀ fix once, kán bẹ̀rẹ̀ sí ní ṣe é bóyá state by state. Kán bá parí ti Lagos State lọ́dún yìí, ọdún tó tẹ̀lé kán lọ sóògùn, ọdún tó tẹ̀lé kán ṣọ̀yọ́, ọdún tó tẹ̀lé kán ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, apá omi akálé aka oko. Àwa ò dé London rí, àdé Canada rí, àdé Amẹ́ríkà rí. Ìta gbọ́ ni wípé ní ibẹ̀, omi ò kì í lọ. Wọ́n máa ṣàyẹn omi wọlé ẹni, wàá ṣí omi ńgbà tó bá wù ẹ́ tí wàá lo omi ni. Kò sí pé o fẹ́ gbẹ́ bọ́ o fẹ́ lọ gbẹ́ kànga. Ẹjọ́ ẹ̀yin dá wà l'abroad, ẹjọ́ sẹ́ máa ń gbẹ́ kànga ń bẹ̀ tẹ́ ń wò bí sẹ́ máa ń gbẹ́ kànga dẹ̀? Báwo ni ring tẹ́ máa kó sí? How many ring ni? Mo fẹ́ mọ̀, ẹ kàn ṣàlàyé ẹ̀ fún mi. I want to know. Ẹ ṣàlàyé fún mi, I want to know. Owó yẹn kan tó fi ṣe. That is something, my people. Tẹ́ ẹ̀ bá mọ̀ yín pé ìyà ń jẹ Yorùbá, wá sọ fún yẹn ni. Gbogbo àwọn people yẹn, Ọlọ́run dẹ̀ ṣe fún wọn. Àìnítẹ́lọ́rùn ló fìyà ń jẹ gbogbo àwọn people wọ̀nyẹn tán fi wá tán fẹ́ jẹ Yorùbá lájẹrun. Àìnítẹ́lọ́rùn ni. Àwọn náà, Ọlọ́run kẹ́ wọn, ó fún wọn ní táwọn náà lè fi torílẹ̀-èdè tiwọn. Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá làwọn ranjú mọ́? Adẹ̀ ń bára wa sọ nílẹ̀ Yorùbá pé ẹ jí, kẹ́ ẹ jẹ́ ká understand tó wà nílẹ̀ yìí. Ẹni ká gbẹnu lọ ìṣẹ̀lẹ̀ yìí kan bú wa. Ẹ̀yin kan tó rí Sunday Igboho, ẹ tó rí bí ọ̀dàlẹ̀, torí pé ó sọ pé òun ò lè tẹ̀lé Tinubu. Kì í ṣe pé kórìíra Tinubu, kò hate ẹ̀, ṣùgbọ́n tí Tinubu sọ, tí Tinubu gbé dání ni ò fẹ́. Kẹ́ gbọ́, ọgbọ́n òpin síbì kan, òye yín lè má tó bẹ́ẹ̀. Òun ni mo ṣe ń là ayé yín sẹ́yìn, òun ni mo ṣe ń láyé. Akalamagbo TV, ẹkùn ọkọ onítìrí, you are welcome. Ẹkùn ọkọ ìjìnlẹ̀, yes, let me put it that way. Ẹkùn ọkọ ìjìnlẹ̀, thank you. Irọ́ ṣe mọ̀ pé ẹ̀yin gbẹ́ kànga sẹ́nu ọ̀nà ilé yín ní London tẹ́ wà, ní Turkey tẹ́ wà, bí Japan ní. Gbogbo àwọn orí ìtayé fi rọ̀ wọ́n lọ́rùn nìyẹn, tó fi jẹ́ pé owó tí wọ́n bá pa, ó máa wúlò fún wọn ni. Tó bá ti yọ, wọ́n á sì pàpà safe, because níbẹ̀ o nídìí pé o fẹ́ lọ máa sáré, ilé mi ò ní kànga, mo fẹ́ gbẹ́ kànga síbẹ̀. Kó o tó kó wọ bẹ̀, kó o tó parí ilé òun gan ní kíkọ́, àwọn tó wà ní in charge of water, wọ́n á ti wá channel ẹ̀ wọnú ilé ẹ̀. Ìgbẹ́ tó yà wọ́n ní ó níbi tí wọ́n channel sí. Àwa là ń gbẹ́ soakaway níbí, kò sí tó jẹ́ soakaway lọ́dọ̀ tiwọn lọ. Ó níbi tí wọ́n channel gbogbo ẹ̀gbà. That is ìmáyédẹrùn fún gbogbo mẹ̀kúnnù. Níbí gas yẹ wà lọ ra gas ni. Mo rẹ́ni tó sọ fún mi pé ní Egypt, a friend of mine tó lọ sí Egypt fún vacation, ó lóun lọ bẹ̀, gas ní Egypt, wọ́n ṣàná ẹ̀ wọnú ilé ni o. O ò lè rí cylinder of gas lẹ́ni wíẹ̀ pé wàá gbé cylinder gas, wàá ló fẹ́ lọ ra gas. Kò sí tó jọ bẹ́ẹ̀. Wọ́n máa ṣàná ẹ̀ wọnú ilé ẹ̀ ní. Tó o bá ṣáà ti san tax yẹ, tó o ti san tax on that gas, tó o bá san, wàá ṣí gas, wàá lò ní. Kò sí pé gas tán. Tí owó tó o san Tó bá ti maybe you paid for a month, oye tán bill ẹ pé kó san fún a month yẹn, oye yẹn ló máa san fún a month. Kò sí tó jẹ́ pé gas ẹ̀ mà ti tán o. Tí a month yẹn bá wá pé tó o dẹ̀ lọ rí ní ìwọ̀n ẹ̀, tó o san tax ẹ̀ padà, wọ́n lè wá stop ẹ̀ kó má run sínú ilé ẹ̀. Ó lè stop kó má ṣiṣẹ́. But if you make that payment again, you gonna use it for a month. The same thing àwọn internet tá à ń lò, everything, ayé dẹrùn fún wọn, torí pé kí ni? Owó tí wọ́n ń rí náà fi ń tún ìlú wọn ṣe, náà fi ní àǹfààní àti lè plan fún ọmọ tí wọn ò tí ì bí in the next 10 years. There is plan for them. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, ẹni tó ti wà láyé tó ti lé ní 60 years kò ní ìrètí kankan nínú Nàìjíríà pé this is how it will be. No hope. Ẹ jẹ́ ká gbọ́ra wa yé. Eléyìí ò ń sọ̀rọ̀ hatred, eléyìí ò ń sọ̀rọ̀ hatred. Tinubu jáde, mò ń gbọ́ pẹrẹpẹrẹ báyìí, kò tí ì sọ officially. Wọ́n ló declare bóyá 20 trillion àbí 30 trillion. Let us even agree that it is 30 trillion. Wọ́n ló sọ pé next budget next year, he was looking at 30 trillion, the whole Nigeria. That 30 trillion, ẹ convert ẹ sí náírà, kò tí mi sure ẹ sí dollar, I don't think it's up to $50 billion. Abẹ́ ìbálàyé mi ò tí ì ṣe òun mi ò. Let me try if I can do it here. Mo fẹ́ mọ iye tó jẹ́ ní dọ́là. 30 trillion. This is 30 trillion divide by official rate ni màá fi calculate, mi ní fi calculate black market. Official rate now is ₦740, 740. That is 20, sorry, that is almost 30 billion naira. Kò pé, kò tiẹ̀ wọ $40 billion, kò wọ $40 billion. A country of more than 200 million people, ẹ divide the two, káti ẹ gbàgbé $50 billion, ẹ pín fún gbogbo orí òjòrí nílẹ̀ Nàìjíríà yìí. Divide $50 billion by 200 million, kẹ́ wòye tí ó bọ́ sí fún orí kankan. Báwo lára ṣe fẹ́ rọ mẹ̀kúnnù? Báwo lára ṣe fẹ́ rọ aráàlú? And mo dẹ̀ ń gara tó bá budget 100 trillion, kì í ṣe pé wọn ò lówó òun. Nàìjíríà ní ibi mẹ́ta péré tí wọ́n ti gbowó yẹn wọlé. Tó bá budget 100 trillion, ibi mẹ́ta tí wọ́n ti máa powó òun wọlé, màá sọ fún yín: Nigeria Port Authority, Nigeria Shippers Council àti NIMASA. Wọ́n á powó yẹn wọlé, á pé pérépéré. That 100 trillion kò ní dín. Mi ò tí ì wá lọ sọ́dọ̀ àwọn ibi míì tówó tún ti ń wọlé o. Mi ò lọ sí Nigeria Custom, mi ò lọ sí Immigration Service, mi ò lọ sí Federal Inland Revenue Service tó ń gba tax káàkiri, mi ò lọ bẹ̀. Mi ò lọ àwọn fines lóríṣiríṣi tó tún wà o táwọn agencies ń pa wọlé o. Mi ò lọ sí judiciary o, no matter what, àwọn náà ń powó wọlé. Mi ò lọ sí gbogbo ibi wọ̀nyí. Mo sọ̀rọ̀ mẹ́ta péré yẹn, wọ́n á pa owó yẹn. Tó bá budget 100 billion ni mo sọ o, wọ́n á gbé wọn á pé pérépéré. Ṣùgbọ́n torí pé Nàìjíríà fúnra wọn gan-an, àwọn tó wà ní Nàìjíríà, wọn ò fẹ́ ká bọ́, wọn ò fẹ́ ká bọ́ nínú ìgbèkùn tá a wà. Òun ni mo ṣe ń sọ fún ẹ̀yin tí ẹ bá ń wò mí báyìí, ẹ jẹ́ kí iyè yín kó jí. Ẹ má rí wa bí apọ̀dà, ẹ má rí wa bí dìdìrìn, ẹ má rí wa bí ẹni tó kórìíra ẹnì kejì ẹ rárá. Àwa láròjinlẹ̀ àfi gbé ọ̀rọ̀ ìbá ṣe gbé. Ẹ̀yin tẹ́lẹ̀ wá ń pariwo, tẹ́ ẹ rò pé ṣe la jẹ́ ọ̀tá fún Tinubu, ẹ̀yin gangan lọ̀tá ara yín. Tẹ́ ẹ gbọ́n, tẹ́ ẹ bá gbọ́n ni ẹ mọ̀ pé Tinubu kì í ṣọ̀tá mi, kì í dẹ̀ ṣọ̀tá ẹnikẹ́ni. Ẹ̀yin tí Tinubu gbé dání ni ò dáa.
Òun làwọn ọmọ Yorùbá ṣe kórìíra ẹ̀. Kò possible kó jáde kó jà fún mẹ̀kúnnù kí mẹ̀kúnnù má tẹ̀lé, ká má sọ nípa ẹ̀, ká má yín. Ṣe béèyàn ní Nelson Mandela, àtọyún inú àtàṣe ẹ̀bí tí gbogbo wọn pariwo Mandela, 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 àhá. Ó jà fáwọn aráàlú ni, ó jà fún mẹ̀kúnnù. Oyún inú gan gbọ́ nínú ìtàn pé ọkùnrin tó pè ní Mandela, ó jà fún mẹ̀kúnnù o. Look at him, ó kú, orúkọ ẹ̀ sì ń fọhùn. Tó o bá tọ́lọ́run bá mú ẹ jáde, if God distinguish you among other people, ó yẹ kó lo àǹfààní yẹn kó fi ní orúkọ tó dáa ni. Ọlọ́run wo Tinubu, ó yọ ẹ́ láàárín ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó sàn jù ẹ́. Ọlọ́run wá yọ ẹ́ jáde, ó sọ ẹ́ di àràbà ńlá. Ó yẹ kó lo àǹfààní yẹn fún dáadáa àwọn aráàlú ni, kí inú Ọlọ́run gan lè dùn sí ẹ lọ́jọ́ alẹ́. Tá a bá ń sọ eléyìí, à ń sọ torí pa rí pé n tó tọ́ ni. Sẹ́wọ̀n pé mo kàn ra yan fún yín wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ni, tí bá wá bẹ̀ sí ní mẹ́nu bà àwọn mineral resources oríṣiríṣi tá a ní ní ilẹ̀, ní gbogbo Nàìjíríà pátá, ilẹ̀ Yorùbá ló ní the highest amount of limestone ní ilẹ̀ Yorùbá. Àwọn ibi tá a ti ní limestone, ó tó bí mẹ́rin àbí márùn-ún nílẹ̀ Yorùbá nìkan. Ní north, kò sí limestone kankan ní north, kò sí limestone kankan ní north. Eléyìí tó wà ní east gan-an, kì í ṣe east pàṣẹ ló wà, ó pèlà nìkan ló wà. Ó pèlà yẹn dẹ̀ ní kì í àlè pé nílẹ̀ Ìgbò, ara àwọn Middle Belt ní, no, àwọn Midwest rather, let me put it, àwọn Bendel Ìgbò. Kí ló ń pè ní limestone? Òkúta tó fi ń ṣe sìmẹ́ǹtì. Limestone yẹn ó kó bíi 70% nínú ìtàn fi ń ṣe sìmẹ́ǹtì. Limestone wà Ṣúpárè, ó wà lókè Lùsẹ̀, ó wà léwékòrò, ó wà ní Ìjẹ̀bú Rẹ́mọ náà. Kí lorúkọ ìlú bàbá Ọbásanjọ́ yọ? Ìkẹ́nẹ́. Limestone wà ńbẹ̀. Ó wà nílùú kan lẹ́kìtì, màá rántí orúkọ ẹ̀ ń sìn. Limestone wà ńbẹ̀. Ó wà lọ́bàjánà, ilẹ̀ Yorùbá ní Ọbàjánà, limestone wà ńbẹ̀. Ó wà lókè Ògùn, somewhere in Òkè Ògùn, máa dárúkọ, wọ́n dárúkọ ìlú yẹn fún mi. Limestone wà ńbẹ̀ nílẹ̀ Yorùbá, òkúta tó fi ń ṣe sìmẹ́ǹtì, àwọn àbùbù tó òkúta. Ṣùgbọ́n ẹ wo tí sìmẹ́ǹtì dà nílẹ̀ Yorùbá, ẹ wo tán tà fún wa, ẹ wo ìyà tó ń jẹ ọmọ Yorùbá torí pa dídì sìmẹ́ǹtì. Kí ló dé tó yẹ kọ́mọ ẹlẹ́ran fi jẹ, tọmọ ẹlẹ́ran ò fi ré gungun jẹ? Wọ́n sọ̀rọ̀ petrol, àwọn tó wà ní Delta tó fi wọ Niger Delta lọ́hùn, àwọn ń claim páwọn ló lépo, àbáwọn ájú wọn lépo. That is part of the natural resources they have. But ní Ondo State, ẹ má gbàgbé pa lépo l'Ondo State. Àwọn kan náà ń jí wa o, náà wà lọ. Wọn ò tí ì gbá research, because ìtọ́pọ̀lọpọ̀ sọ ni pé offshore àbí báwọn náà ṣe ń pè é sí ni. Tẹ́ ẹ bá gbá research dáadáa, epo tó wà l'Ondo State ó kọjá kiri mi. Ṣùgbọ́n gbogbo eléyìí tán bá kó papọ̀ àtowó mineral resources yín, owó gold yín, tẹ́ ẹ bá lọ sí Iléṣà, tẹ́ ẹ bá bu yẹ̀pẹ̀ gọ́tà Iléṣà sókè, ìtẹ̀mí sí tí mo ṣe ni yẹ̀pẹ̀ gọ́tà ní Iléṣà tí àgbàrá wọ́ kọjá, tẹ́ ẹ bá bù sókè báyìí, ẹ máa wo traces gold nínú ẹ̀. Everywhere in Iléṣà is gold. Ṣùgbọ́n ẹ lọ Iléṣà, wọn ò lọ́nà, wọn ò ní kinní kankan, no development. Ẹ dẹ̀ ń sọ yí pé ká fòdọ̀wọ́, ká máa wòran ẹ̀ làkó. Kì í ṣe Tinubu, it is the foundation. Òun ló kù díẹ̀. Foundation yẹn ni ò fàyè gbà yín láti lè jẹ́ pé kẹ́ ẹ take care ara yín by yourself, and that is what we are telling our daddy Tinubu pé this is not the way. And yet ẹ̀yin kan ní ṣe là ń bú Tinubu, ẹ̀ là jọ́ta fún Tinubu. Ìyẹn ló bí idiot ìbéwọ̀ pátá tó lọ ń jáde, tó lọ ń sọ̀sọ̀kúsọ torí Mẹ́kà kan fún ẹ. Kò sẹ́ni kò nira Tinubu. Àwa ń sọ fún yín ni pé ẹ ṣe jẹ́ kí Yorùbá dájọba, ẹ̀ ṣe ṣáà tó ṣe ní gbogbo nǹkan téèyàn fi ń great la ní. We are not supposed to be like this. Kò sí iná, kò sómi, kò sí anything, nothing so far.
Tá lè pè ní social amenities táwọn aráàlú tó yẹ kán gbádùn, kínú wọn dùn, kán sọ pé ìjọba dáa, kò sí. Bẹ́ẹ̀ dọ́ hospital Nàìjíríà ni mo ní tí wàá lọ bẹ̀, tí wàá lọ treat typhoid, tí wàá máa bọ̀ lé, tí wàá gbé malaria fever dání wá, tàbí kó o lọ sí hospital, kó o lọ treat malaria, kó o máa bọ̀, kó o mú kwashiorkor, kó o máa padà bọ̀ lé, kó o máa mú kwashiorkor bọ̀, tàbí kó o máa mú tuberculosis bọ̀ lé. Ọlọ́run jẹ́ kó rí wa gbàbọ̀dé. That is Nigeria hospital for you. Tàbí kó máa bọ̀ láti hospital kí iná àti gbogbo nǹkan, àwọn lice kan ti jẹ láti sí ẹ lára, àwọn bed tó ti jẹ pátá tí Nàìjíríà ò dẹ̀ care about. Kó o dé hospital, kó má sí doctor, káwọn àrágá nurse kan bẹ̀ sí ní gún ẹ lábẹ́rẹ́ anyhow when there is no competent medical doctors. Gbogbo wọn ti sá lọ tán. In a year, doctor tó ń sá kúrò ní Nàìjíríà lọ sí another country láti lọ sọ̀jọ́ níbẹ̀, láti lọ wá tí wọ́n jẹ báyé wọn ṣe máa dáa is almost 70% of àwọn doctor tó ń graduate ní Nàìjíríà. Ẹ lọ find out, ẹ mọ̀. Àwọn doctor tó yẹ kán dúró kán tọ́jú yín, àwọn orílẹ̀-èdè kan, two doctors to one person náà fi ń ṣe. Èèyàn kan gbọ́dọ̀ ní access sí doctor méjì, ṣùgbọ́n ní Nàìjíríà, 1 million person to one doctor. 1 million person, one doctor. This is so funny. No, kò dẹ̀ tún funny. Àwa kàn fi ń rẹ́rìn-ín múrònú kúrò ní. We are not happy. A lè má dé abroad tó ń sọ yìí, but à ń gbọ́ròyìn. Ìyá tó bí mi lọ bẹ̀ dáadáa, mo gbọ́ròyìn báyé ṣe dùn bẹ́ẹ̀. Kì í dẹ̀ ń ṣe pé bóyá ayé yẹn dùn pé ẹni tí aráàlú ń ṣe, àníyàn aráàlú làwọn fi ń ṣe gbogbo tó ń ṣe fáráàlú. But here in Nigeria, aráàlú jìyà ni. Ẹ̀ ń gbà láwọ́ mẹ́rin aráàlú ni, you are not giving back. And that is why we say this, that it is enough. Yorùbá tó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ má jà kọ́ra wá jábá àfẹ́dàgbò. Finally, ẹ̀yin tẹ́ ẹ rò pé ṣe nọ́mbà Tinubu jà tàbí Yorùbá nation, Tinubu ti wọlé, we must be quiet, we must keep calm. Rárá, you miss it. Ẹ miss ẹ. Gbogbo yín pátápátá tẹ́ ẹ rò bẹ́ẹ̀, ẹ ti ṣe mistake. Tinubu 164 ìbá jẹ́ president Nàìjíríà, that will never stop Yorùbá nation agitation. The acclamation has been made. The gospel continues. The gospel, the struggle continues. Kò sí èyí tó máa stop nínú ẹ̀. Àti kéde fáyé pé orílẹ̀-èdè ni wá, a dẹ̀ fẹ́ dá dúró. Ìhìnrere ẹ̀ ń tẹ̀síwájú, ìjàngbara ẹ̀ ń tẹ̀síwájú, a dẹ̀ ní dáwọ́ dúró. Bless you lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọlúkà ni mò ń jẹ́. Náà kí n tó máa lọ, ẹ jẹ́ tún fàsìkò ìkí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ìwọ tó o bá fẹ́ ṣoko onídìí ilẹ̀, máa pe Ọmọlúkà. Nọ́mbà tẹ́ máa pè mí sí ni mo pín yìí kẹ́ ẹ. Ó ti yé yín. O fẹ́ ra ilẹ̀ tó fẹ́ fi ṣoko ni, tàbí o fẹ́ ra ilẹ̀, o fẹ́ kọ́ shopping complex sí, o fẹ́ kọ́lé sí, o fẹ́ kọ́ hotel sí, o fẹ́ kọ́ hostel sí, o nídìí ẹ̀ very close to university or polytechnic or any higher institution, anyhow you want it, ẹ contact Ọmọlúkà anywhere in Yorùbá land. Ẹ contact wa, that is Omasim Global Concept. Ẹ contact ẹ. Gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run, genuine ilẹ̀ làwa máa get fún ẹ. Àwa ló kọ orúkọ wa ọ̀tẹ̀ ní bàjẹ́. Ó yá, kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ká máa lọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́ o, mi ti ń lọlé o. Ó ga o, mi kàn léèyàn fún mi ní gift kan ní TikTok. Ẹ̀yin tèmi ní Facebook, kò ní bàjẹ́ fún yín yáyá. Orúkọ Jésù kì í ṣe Olúwa wa, àmín. Ó yá, Ọlọ́ládé one, God will bless you. Ah ah, ó ga o. Tí má kàn réyàn fún mi ní single, àbí kí náà pè single donut nínú mẹ́fà tí mo kọ jáde, ìlú tiẹ̀ wá ní tẹ́ẹ̀lé fún mi. Àga o. Ó yá, máa kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Yín tí ń lọ nù, èmi tí ń lọ lé mi o. Tí mi bá ti rí 10 mi ní lọ. Ó yá, kọ́ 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 kọ́.
Ok, mo ti rí mélòó kan. Ẹ ṣé, God bless you. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ pàdé mi lọ́la, Jésù Olúwa wa.